Like for now, there's nothing now. You are not going.
But before she was okay.
Yeah, before, but now you don't even have anything.
But do you know why? Do you know why she's not working now? Because she's been taking care of you.
Yeah. So that's what I'm saying.
So what happened to you?
So in between me and him,
You and who?
Me and Naira Marley. So I have been in his house for like 4 years. I'll be hustling, but the work I'm doing, like the work is not going the way it's supposed to go for me, and I see I can change my work like to straight music, like I should even be in the industry straight, because apart from DJ, I see I like it's my music, like I know about music, do you know what I'm talking about? I know about music, like
Yeah, you know about music, I know.
yeah. So I'm trying to put into music. So I explained to him that he said what happened splash. I tell him the work I'm this DJ's work. My mom, she used to call me sometimes that even if it's 20,000 you have, send it to me. Our last born, Moses, is like he's going to school, he need the school fees. How much I send that time that I have, that can I'm like you know I don't have too much.
You don't have cash. Kò sówó lọ́wọ́ ẹ̀, so you know that if you send money.
Yeah, I don't because the work I'm doing,
Ẹ̀ tó pè mí, mo tún send owó sí lọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ náírà ló wà.
so I send what I can send.
Ṣé kò ń fún lówó ni?
Ah, èmi ò mọ bó ṣe pè mí
He
He doesn't give you money.
báyìí.
doesn't used to give me money.
Mi dẹ̀ ní ọmọ
I won't lie. So and the work I'm doing, any work I see and do, I used to use and say to myself to eat food, to put on dress, and he doesn't used to give me money.
He doesn't give you money, he doesn't give you food, anything.
He doesn't used to give me money.
Okay.
So I'm just trying to do some things that it doesn't be like he left home.
Okay.
Like I,
Sorry. Sorry.
you know what I'm talking about.
Yeah.
So as I tell him, this is this work I want to be doing now, man. And unfortunately, all of them, they started planning things together.
Okay.
Like maybe they're trying to go into like religion side. Maybe them are Muslim. They're trying to like, I know this. They started planning things together, all of them. You know this Naira and them
Who started? The remaining boys there.
The boys.
and his voice, like, and all of them that they in the house together, they started planning things together. Like this work he said he wants to be doing, and you know even this DJ is doing before, we used to see him there, we used to, and this work is doing now, he started doing it, and you know we don't want him to have too much money. Yeah. I know them, they are playing with some stuff, you know. You know what I'm talking about? They are music,
Okay, you wanted to start doing music apart from
So they don't want him to come.
yeah. About
ibi tí
DJing.
yeah.
wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
So as
Oh,
They don't want him to
like they
so
come.
planning play, should we put something in his food? Should we let him mad? We let him mad. So like that's what
who said that? Do you know?
In the group.
they planning in between both of them. In between them, yeah.
Between Naira and their gang.
And their gang. That's what they plan that should we make him mad?
Okay.
We should call his mommy.
So how did you find out about that?
Like in that discussion, they don't know I hear what they say.
Okay.
So and him even Mohbad too, they don't really like him like that.
Why?
I don't, but cause it's like him is doing some stuff, like him would like you to influence, he want to influence you to be, do you understand?
Okay. If Mohbad is doing something, he will want you to do it with him. So,
Yeah, it's not Mohbad, if Naira, I'm saying,
okay. When he's doing something, he wants you to join him. So if you don't join him, he doesn't like you.
yeah, yeah, you know, it doesn't, he won't, he will be, he won't want to just, he won't want to support you like that.
Yeah.
So I think that make me say, okay, if they don't want to support me about my music, you know, as they talk about planning or say maybe we should put something in school, we let him mad, we should call his mommy and plant things on him, and let's say it's not okay, let's okay. They call my mommy, my mommy come, they trying to say I'm not okay, like I'm which they What they do, they truly put, they try their best on to make me go mad.
Did they give you something? Did they put something in your food or your drink?
They do.
You don't know.
They do.
They do. They okay.
They do.
They do.
Yeah.
Okay.
They do. So Yeah, because I feeling the food.
because you started feeling funny.
Cause me, if I'm someone that used to study my body.
Okay.
If nothing don't happen to me.
Yeah.
As you see me, don't blame me if I don't used to sick. Or if I eat something and the way I feel in my body, I say is trying.
it's not good.
I say this thing. Don't let me be saying yeah. Don't let me say because there is doctor. And be eating this thing. Maybe later if something happens to me, I'll go to doctor. Let me be my doctor to myself, cause me, I know what I'm doing myself, except someone telling me something. It's from childhood. I've been trying to, you know what I'm saying?
Yeah, You understand your body system.
Yeah,
So you knew something, your food was laced or your drink was laced.
I see that in my food, and I started giving them to like things that I'm buying that make me so say don't let me leave their food if they.
Okay, so you started buying your own food. You stopped eating with them.
And it's like he tells mommy that mommy àbẹ̀rẹ̀ ọmọ DJ yìí ni àṣẹ̀sí mọ́ pé mommy àbẹ̀rẹ̀ ọmọ DJ yìí ni orin ló tún fẹ́ máa kọ
Ìyẹn mummy Naira Marley.
Ìlú òkun sọ pé òun sọ fún mi.
nísìnyí. Tó bá dẹ̀ sí ń kọrin bẹ́ẹ̀ ṣe dẹ̀ mọ̀ pé mi ṣe dẹ̀ mọ̀ pé mi ní àlè fún mi tí mi fẹ́ kẹ́nìkan tá pé ìsìn gan tí mi president gan ṣé ṣe bẹ́ẹ̀ mọ́ mi.
Ọ̀pọ̀ tó ń gbọ́.
Mm-hmm.
Ọmọ tí mo dẹ̀ ń wò yìí bí mo ṣe ń wo yìí iṣẹ́ orin gangan ni bí iṣẹ́ mi ṣe ń wò. Like mummy wọn gan náà wọ́n invite bí àwọn mummy
Mummy ta ni?
Mọ́mì náírà.
Naira wọ́n invite bí àwọn family wọn kan wá tán pọ̀ báyìí náà pé ọmọ yìí kò fẹ́ máa ṣe ọmọ ọ̀dọ̀ ọmọ mi mọ́, kò fẹ́ máa, like, you understand what I'm saying?
Mm-hmm.
I mean, I know what I left in the house before I come here, because I need to do something.
Back your house.
It's not that I'm trying to be more than my brothers or my family. I just need to do something.
Everybody to be okay.
Everybody, you know, life is good. More than it should be, and life is too short for when if you go, they will say, ah, this person, you do some things, do some things you do.
Mm.
That one make them started planning things on me and trying to say maybe I should go mad. And them to say pé this is mommy we call. If you mommy to have orientation, making no say na no be say na this work wey you wan dey do wey we no like am, na him we wan make him mad, make things just happen to am, make him run mad. So when I get home, I tell my mommy that, mommy, this what is going on, this work I'm doing is not like I'm trying to make a better funds, like to make things okay for me and you. So this is the new work I put on now. That DJ, I put it aside, because if I say I should be doing the two together, am I not?
Can be distraction.
Yeah, get it right.
Yeah, am I not? I want to go to.
Full music.
I see me, I'm a good artist, man.
I know.
Like I can't, mommy. If you can believe what I'm saying, mommy, you will see. I swear.
I know. I know you're good.
You see, man. I can't even give you a freestyle before you go.
I know.
You know what I'm saying?
I know. Don't worry. You will give me freestyle.
So that just make them say maybe I'm mad.
Don't worry. You're good.
Let's say it's like I know you have put something in his food. That one me let's push him to his mommy. Like yeah, that will make them push call my mommy. They push me to, of course what they have do to me that maybe I'm going to that is going to, but you thank the Lord, you thank Lord, I thank Lord, you know what I'm saying? I thank Lord, I thank Father, I thank God. I thank God.
So how are you doing now?
I'm great.
You feel better?
Yeah, I'm great. I'm good.
But you know you still need more medication so that you can be perfectly okay. Hmm? Yeah.
No, what I just feel I need now is like just get some good food.
Good food, yes.
Yeah, to take to yeah, and start my music as well.
And start your music. And you'll be fine. Okay. All right. I don't want to stress you much because I know that I've allowed you to speak.
I wanted the world to hear you say your truth and your story. The right authorities are going to take up your story, and you're definitely protected. Everybody's going to protect you. The whole Nigeria is going to protect you. Hmm? So, mommy, ẹ̀yin nìkan kọ́ lẹ bí DJ Splash báyìí, gbogbo alájọ bí DJ Splash, gbogbo alájọ máa tọ́, gbogbo
Splash.
Amen.
alájọ máa wò ó.
Amen.
Eh? Let them, yeah.
Amen.
So, gbogbo alájọ máa tọ́, gbogbo alájọ máa wò ó, gbogbo alájọ máa help ẹ̀, gbogbo alájọ máa protect ẹ̀.
Àmín. Àmín.
Naira Marley, nothing must happen to this boy.
Amen.
Hmm? You dey hear? Tell your set. Nothing. Nothing must happen to DJ Splash. You dey hear so? The right authorities will take proper measures about the situation. Mommy, àwọn right authorities might take proper measure. Investigation ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí Mohbad, so obviously wọ́n máa need yín náà. Máa jẹ́ kọ́ mọ̀ ìgbà tó máa need yín fún gbogbo interrogation.
Interrogation.
And please, when you go, tell them the truth, nothing but the truth. Let them know exactly what happened so that they can also look into your matter. You understand? You know, intimidation is a crime. You understand? Drugging you, giving you any form of substance is a crime. Bullying you, harassing you, beating you is a crime. And the right authorities are going to take proper measures on that, right? Please put that on my face. Let me say, let them hear me. The right authorities, please, you have to take proper measures on this. I'm definitely going to get back to the right authorities so that they can take up this case. He needs justice. It's his words against Naira Marley and his gang. And he needs justice. He needs to be safe. We need to make sure that our kids, our children are safe in our country. We don't have any other place. This is a bright future. This is a bright boy who was an excellent, exceptional DJ and now wants to be a musician. And we are going to help him get the necessary help that he needs. We're going to make sure that his mental health is better. Every weapon that has been fashioned against him it has been demolished.
Scatter by fire.
It has died.
In the name of Jesus
Amen.
He has received light already.
Christ. In the name of Jesus Christ.
Amen.
The works of the enemy has no more power over him.
Yes. Amen. In the name of
Amen.
If they have no more power, you have no more fear.
Amen.
Fear nobody.
Amen. Yes.
The only person that you can fear is the God that created you.
God.
Yes.
Enough is enough.
Yes.
And we are going to see to it that he gets proper treatment, he gets proper justice. We failed
Mohbad.
Mohbad in death and alive, but we will not fail him in death. Let me take that again. We failed Mohbad alive, but we will not fail him in death. But DJ Splash is alive, and we are not going to fail him alive. And he
Amen.
Amen.
is not going to die, because he will
Amen.
Amen.
live to declare that which the Lord has prepared for him to do.
Yes.
Amen.
Màmá ẹ̀, wọ́n máa jẹun ọmọ.
Àmín.
Àwọn brothers ẹ̀tọ́ yìí ká wọ́n máa jèrè ẹ̀.
Àmín.
Á fẹ́yàwó, á bímọ, á ṣe gbogbo ohun tí ọmọkùnrin ṣe.
Àmín. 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 Àmín.
Kò sí kankan tó máa, eléyìí ò kì í ṣẹran yín.
Àmín. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù.
Kò ń ṣẹran yín, ó di èèwọ̀ fún yín.
Lórúkọ Jésù.
Ó di èèwọ̀, ó di èèwọ̀, ó di èèwọ̀, ó di èèwọ̀. My love, you are blessed.
Amen. Amen.
Amen.
And you too, mom.
You are blessed.
Amen. Anything you are doing, I see you there.
Thank you.
I see you there. I appreciate. I appreciate.
Don't worry.
I appreciate.
Thank you so much. Thank you so much. Thank you so much. I didn't even know you and Festus were friends.
Ah, mommy. If you tell me about me,
Thank you so much.
Mo fẹ́ kí mummy ẹ̀ sọ̀rọ̀ pé káwọn
it's gonna tell you.
Okay.
ọmọ Nàìjíríà gbà wọ́n.
Okay.
So ẹ máa dárúkọ gbogbo àwọn tó jẹ́ kí pé kán gbà wọ́n.
So, mommy, ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan tẹ́ fẹ́, because àwọn Nàìjíríà ń wò yín, ẹ wà live, ẹ wà à ń record ẹ̀.
So ẹ máa pe àwọn abiyamọ. Kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí o, kán ṣàánú fún mi lórí DJ Splash.
Yeah.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́lọ́run ti lò fún mi. In fact, mummy wa tó jókòó yìí. Mummy wa yìí tó wà lẹ́yìn.
Ẹ jẹ́ kó wọ́n.
Wọ́n mú wa lọ sí synagogue. Man of God.
Mọ́mì tó wà lẹ́yìn
Mummy yẹn. Bàbá yẹn ó ti kú, ìfẹ́ náà dẹ̀ ń fọhùn. Wọ́n try.
Thank you, ma.
Ìgbà tó ń dé tán mọ̀ wá. Wọ́n bá mi ṣe mọ́ dáadáa, wọ́n mú wa lọ sí synagogue. Wọ́n dé kọ́ wọ́n fún lówó ṣe Ọlọ́run la.
Yeah.
Àṣà dúpẹ́ ìtọ́lọ́run. Ṣùgbọ́n lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà gbà mí. Irú gbogbo iṣẹ́ tọmọ mi kó lọ, kò sí kankan tí mo fowó ara mi rà. Èyí tó kó dọ̀hùn, àárín iṣẹ́ kankan. Wọ́n wá lo sísítẹ́ẹ̀mù fún níbi ọ̀rọ̀ irinṣẹ́ yẹn. Nígbà tó ń rí pé kò gẹ̀ẹ́tì ara ẹ̀, wọ́n dà wọ́n rí àwọn kan sí láti fún lówó kékeré láti gba gbogbo irinṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ pátá.
Òun náà ló jókòó yìí. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ̀mí ọmọ mi wà.
Kò sí irinṣẹ́ mọ́.
Kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí lórí ọmọ mi, kàn ṣàánú fún mi. Nínú kò sí nǹkan kan. Láìlọ́nù ògùn mi ní dáàdì tí ì bá lògùn.
Ẹ kò sí àwọn tó máa ṣe yín, ẹ máa jókòó, ẹ máa jẹun ọmọ.
Ọ̀rọ̀ ọmọ yìí ló sọ mí di ló sọ mí di ẹlẹ́pàá.
Ìmọ́lẹ̀ ti tàn,
Kí ọgbọ́n Nàìjíríà gbà mí, kó
ìtúsílẹ̀ ti dé.
Àwọn kórógbó ẹ̀ lò.
ṣèrànlọ́wọ́ fọ́mọ mi, kọ́mọ mi kó rógo ẹ̀ ló.
Ó máa rí lò.
Torí òun lẹni táyé papapa tọ́lọ́run ò jẹ́ kó kú.
Àwọn yìí tí ò kú bẹ́ẹ̀ ni.
Wọ́n táyé o, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe.
Kábíyèsí Elédùmarè.
Ọlọ́run àwọn abiyamọ ó jà fún mi lórí Ayọ̀bámi.
Yes.
Ah, ó jà fún mi o. Gbogbo ọwọ́ tí wọ́n ń gbé, ó ń gé ọwọ́ yẹn ni.
Jésù ṣe. Wọ́n fi nara wọn. Bẹ́ẹ̀ ni.
Kò jẹ́ kó rí ipa torí wọ́n try, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Gbogbo Nàìjíríà gbà mí, kó dìde ìrànlọ́wọ́ fọ́mọ mi.
Wọ́n máa gbà yín, wọ́n máa gbà yín, mọ́mí o. Wọ́n máa gbà yín. A máa, we are going to look into everything.
Bá bẹ́ẹ̀, kò ní bàbá o, ọmọ òkú ọ̀run ni o, láti wọ́n ti kú.
Mọ́mí, ọmọ yín, ó ṣì máa need medication.
Bẹ́ẹ̀ ni.
Proper one, right? My love, I know you're fine. We're all fine, but sometimes we just need to see people who have more experience than us to tell us whether we are actually really okay.
Okay.
And then you need to just be, like ready for that. You know, you need to be ready for therapy because you've gone through a lot. Do you understand? So therapy does not mean you're mad. It just means you need to pour out your heart. You need to talk to someone who is medically, how inclined, medically, yeah, inclined to just look into your matter, talk to you and let you know this is how it is and this is how it's going to be.
Yeah. Knowledgeable.
So that when you start doing your music, there's not going to be any fallback anymore. You understand? So that you can keep going forward, forward,
No one.
Forward ever, ever.
and forward forever. Oh, yeah?
Amen. High five.
Give me. All right. So since ó ti gbà yẹn, she understand, and we'll make sure we'll try and raise as much funds as we can to support your music, to support everything that has to do for you.
Màá dúpẹ́ o.
We're going to make sure they provide you protection, and
Anywhere you want to take the phone,
Amen.
the most importantly, you're going to get justice. Do you understand?
Yeah.
So when the police calls you, when the right authority calls you, please, and now you have another mother.
you can do.
So now you have two moms, right?
Mommy, yeah, mommy, yeah.
You have two moms. So you have another mother now.
You are mommy. I see you. I see you are mommy.
Anytime,
Don't worry. I see you are mommy. As I'm saying mommy, I see you are mommy.
anytime, I know. Anytime, just call on me. Anytime, any day, and I'll be here. Hmm? Mommy, so ẹ fọkàn yín balẹ̀.
No problem.
Ẹ̀yin náà, a máa support yín, tẹ́ máa fi ra àwọn oògùn yín, tẹ́ máa fi máa lò ó, ẹ máa wà òkè. Kò sí nǹkan tó máa ṣe.
Àmín.
Ó yìí máa kọ́lé fún yín, mọ́mì.
Amen.
Àmín lórúkọ Jésù.
Ó máa ra mọ́tò fún yín.
Amen.
Ó máa ṣe everything fún yín ní agbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ní fojú sunkún ẹ̀
Iṣẹ́ tí náà dá lórúkọ Jésù á ní dààmú, wọn ò ní
Àmín.
lágbára Ọlọ́run.
wá yín tì.
Àmín.
Yes, ma.
Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí lórúkọ Jésù ẹ̀ ní dẹni àwátì.
Àmín.
Òkè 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 lọ́wọ́ yín máa máa wà.
Àmín.
Ẹ wà ní ṣe é mú fáyé o,
Àmín ma. Àmín.
Àmín.
Àmín tọmọtọmọ
ẹ ní ṣe é mú fóṣó,
Àmín.
Àmín.
ẹ ní ṣe é mú fàjẹ́, ẹ ní
Àmín.
Àmín.
ṣe é mú fúkà ènìyàn.
Àmín.
Àmín.
Gbogbo ẹ̀dá tó ń rìn lórí ilẹ̀, tó ń fẹsẹ̀ rìn lórí ilẹ̀, tó ń kọrí sókè, ẹ ní ṣe é mú fún wọn.
Àmín.
Àtẹ̀yìn àti gbogbo àwọn tó ń tẹ̀lé yín lẹ́yìn, ẹ ní ṣe é mú.
Àmín. Àmín.
Agbára Ọlọ́run, iṣẹ́ yìí ẹ ṣe é débi èrè.
Àmín.
Àmín.
Agbára Ọlọ́run, bẹ́ẹ̀ bá ṣe ń ta báyìí bẹ́ẹ̀ ló máa máa dún.
Àmín.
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 Gbogbo ẹnikẹ́ni tó bá nàka àbámọ̀ sí yín, gbogbo ẹnikẹ́ni tó bá ro kan bí sí yín, Ọlọ́run á dìde ìgbéníjà.
dìde ogun.
Àmín.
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 Ọlọ́run àwọn abiyamọ òun ló dìde ìgbéníjà fún mi ní
You are strong. You are strong.
I know.
Solution Ground. Ọlọ́run àwọn abiyamọ tí à ń ké pè, òun
I know.
Ló
I know.
ló dìde fún mi o.
jẹ́ Jésù jẹ́.
Bá a ṣe ń pè ó dẹ̀ ń dá wa lóhùn.
Peace.
Ọlọ́run àwọn abiyamọ yóò ní padà lẹ́yìn.
Àmín.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Abiyamọ ọ̀run kò ní padà lẹ́yìn yín.
Àmín.
Àmín.
Ẹni ṣe é tì, ojú ò wá ní tì yín.
Àmín. Àmín.
Torí mo ti gbà pé mi lólùgbèjà. Àṣé Ọlọ́run lè dìde ìgbéníjà fún mi.
Mm.
Mo ti gbà fọ́lọ́run
Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀.
pé mi ìmọ́lẹ̀.
Mm.
Mo ti gbà fọ́lọ́run pé ìyá
Ìmọ́lẹ̀ ló jáde yìí.
Ìmọ́lẹ̀ ló jáde.
ìmọ́lẹ̀ ló jáde.
Ìmọ́lẹ̀ jáde, ó
Bẹ́ẹ̀ni.
Mo ti gbà pé ìdá ìyà yìí pé
jáde. Were you close to Mohbad?
Wọ́n jọ ń plan wọn, yeah.
You were close to Mohbad?
Ó sọ ó lóun àti ẹ̀
Ó sọ̀nà fún àti ẹ̀.
Jẹ́ kí n bá Mohbad sí.
làwọn ò kì í support Naira Marley.
Naira Marley.
Eh.
Bad.
Mohbad, nítorí Mohbad mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni mí, ó máa ń bá mi sọ̀rọ̀, mo máa ń bá àwọn DJ
Eh.
Bad.
gba jíngù ní ìlú ọ̀dọ̀ wa.
Eh.
So Mohbad máa ń ṣe fún mi lọ́fẹ̀ẹ́, àwọn DJ máa ń fún mi lówó.
Eh.
Ó máa
Are you serious?
Eh.
ṣe jíngù tó Mohbad bá àwọn yẹn ṣe, ó pọ̀ lórí fóònù mi tó máa ń ṣe fáwọn yẹn.
Okay, wọ́n máa ń ṣe jingle.
Máa ń ṣe fáwọn DJ.
Mommy, mommy,
Gbogbo àwọn kíní wà lórí fóònù ẹ̀.
Gbogbo ẹ̀ wà lórí
what
Tó bá fẹ́ wọ́n lórí
fóònù.
me music can do?
fóònù ẹ̀.
Like even if I want to
So òun ló jẹ́ kí n mọ Mohbad lápẹ́ máa ń sọ̀rọ̀.
Mọ́mí ẹ sún, sún.
change, mommy, if I want to change my work, if I want to change my work, what me to say I can do in DJ, how do to support?
Sit well.
Me and Mohbad, we have collaborate to do jingles for DJs.
DJ, yeah. Ìgbà tó wà ní studio, everything wà lórí fóònù.
You are healed already in the name
Amen.
Like he do like more than 20 DJs, he do jingles for them.
of Jesus. The Lord, I know.
Tó bá ṣe tán àwọn jingles yẹn kò fi hàn kán rí gbogbo àwọn kíní yẹn.
Oh my Lord. All of you are going to be fine. You understand?
Everything dá gbogbo.
You're going to be fine. Hmm?
When God is with you, no man can be against you.
I swear.
It's impossible. God is with you. That is why He has kept you till this moment.
Yeah.
He knew that a day like this will happen. Do you understand? He knew that you're going to find freedom.
Yeah.
You understand? God is with you.
Yeah.
You understand? So you are the light, and your light will never be dimmed. Your light will never torture.
Amen. Amen.
Mohbad is gone, but he died for people like you.
Yeah. Yes.
So that you might receive salvation and you might receive life.
Yes. Yes.
Enough is enough.
Yes. Enough is enough.
Yes. Enough is enough.
Yeah.
Right? Enough is enough. Naira Marley is going to pay for everything he has done.
Yeah.
And that is a fact.
Yeah.
Mommy, ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ma.
We appreciate you. God bless you.
God bless you.
Àmọ̀rírì yín.
So, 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 so much.
Mummy, ẹ ṣé gan.
Bless you so much.
Mummy, I appreciate you, ma.
You're going to receive healing.
Please, can you guys hug again?
Can you guys hug again?
Why?
Ẹ bá wa dìmọ̀ again.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ hug again, ẹ hug again.
I'm a hug 100 times now. 100, 100 times, 100 times.
Thank you.
You are going to receive healing.
Amen.
You will receive healing. You are healed already.
Amen.
You will receive healing. Bible, you are already healed.
Yes.
You are healed already.
Salvation has come. Light has come.
Your healed. Salvation has come.
Keep calling.
Your future is bright.
Bright.
Whatever it is that they have given you, tó dẹ̀ láàmú, ó ti, in fact, ó ti pòfo, ó ti lọ.
Amen.
Eh?
Your dream will come true.
There is nothing they can do to you. You understand? There is nothing that they can do to you. It is not possible.
Yeah.
The Bible says they shall gather. It is But as long as it is not of him, it will scatter.
Not of me.
Amen.
And it has scattered.
Amen.
Who are they? Ta ni Naira Marley? Who is he? Is he God?
No.
He's not God. He cannot be bigger than God. Can he? It's not possible.
Yeah.
And he that dwells in you is God. You understand? And so you are healed, mommy. You are healed. Kò sí wàhálà. Mommy, ah, mommy, ẹ má kúnlẹ̀ fún mi, ma. Ẹ má kúnlẹ̀ fún mi.
Ẹ ṣé gan.
Ẹ ṣé
A dúpẹ́.
Àmín.
Ẹni tẹ́ ní tí ẹni taṣọ kà mọ́lẹ̀.
Àmín.
Àmọ̀rírì yín o.
Eh?
Àti Òjó, we really appreciate you.
Yes, ma'am.
Àmọ̀rírì yín.
Okay, ṣe picture. Yeah, a ṣe máa, don't worry. Ah, ẹ jẹ́ kí Starboy wà lára.
Starboy.
Starboy.
Come on, record.
Yeah, you are well, you are well, you are well, you are well, you are well.
Tó ẹ̀gbọ́n nǹkan tó ń sọ pé òun àti Naira Marley ò kì í gbà.
Ẹ bá tọ́ náà ẹ̀. Ẹ sì bá tọ́ náà ẹ̀.
Àwọn Ẹ mú má tán.
Ẹ bá tọ́ náà ẹ̀.
So ẹ gbọ́ pé nǹkan tó.